Wọ́n ti máwọn akẹ́kọ̀ọ́ girama mẹ́ta tó fipá bá ọmọ ọdún 14 lò pọ̀ làkúrẹ́. Àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama mẹ́ta, Idris Matthew, Ajayi Michael, tí wọ́n jẹ́ ẹni ọdún 17, àti Ọláwálé Tóbi tóun jẹ́ ọmọ ọdún 18, ni wọ́n ti wà láhàámọ́ ọlọ́pàá látàrí ẹ̀sùn fífipá bá ọmọbìnrin ẹni ọdún 14 kan lò pọ̀ làkúrẹ́ lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kọkànlá yìí. Aláròye gbọ́ pé àwọn afurasí ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n wà ní kíláàsì kejì àgbà, ìyẹn SS2, nígbà tí akẹ́kọ̀ọ́bìnrin tí wọ́n fipá bá sùn wà ní kíláàsì kìíní àgbà SS1 níléèwé Àkúrẹ́ High School níjọba ìbílẹ̀ Gúúsù Àkúrẹ́. Wọ́n ní níṣe làwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ dènà de ọmọbìnrin náà nígbà tó sáré lọ yàgbẹ́ nínú igbó kan tó wà nínú ọgbà iléèwé ọ̀hún lásìkò ìsinmi ráńpẹ́ tí wọ́n fún wọn láti fi lọ́ọ́ jẹun, tí wọ́n sì fipá wọ́ ọ lọ ságbègbè táwọn èèyàn kò ti ní rí wọn níbi tí wọ́n ti ṣe ọmọ ọlọ́mọ báṣubàṣu. Ọ̀kan nínú àwọn ọmọkùnrin náà ni wọ́n ló ti fìgbà kan bá ọmọbìnrin yìí sọ̀rọ̀ pé òun fẹ́ẹ́ bá a sùn, ṣùgbọ́n tíyẹn kọ̀ jálẹ̀ fún un. Lẹ́yìn èyí ló lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sun àwọn akẹgbẹ́ rẹ̀. Látìgbà náà ni wọ́n ti ń ṣọ́ ọ lọ́wọ́ lẹ́sẹ̀ títí tí ọwọ́ wọn fi padà tẹ̀ ẹ́ lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ tó kọjá. Wọ́n ní níṣe lẹ̀jẹ̀ ń dà yàlàyàlà lábẹ́ ọmọbìnrin yìí lẹ́yìn tí wọ́n ti ṣe bó ṣe wù wọ́n tán, ẹ̀jẹ̀ òun kò sì tí ì dá lára rẹ̀ títí tó fi wọ kíláàsì padà lọ́jọ́ náà. Àwọn akẹ́kọ̀ọ́ mẹ́tẹ̀ẹ̀ta la gbọ́ pé wọ́n ti fi wọ́n pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n àwọn ọmọdé tó wà lójú ọ̀nà márosẹ̀ Ondo nílùú Àkúrẹ́. Ìwádìí sì ṣì ń lọ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí níléeṣẹ́ ọlọ́pàá. Olùṣeyẹ Ìyíáde ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.